Ilé tí ìyá Àkàndá mò ń relé mi o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn Àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn Àkàndá o. Alákàndá mo mọ̀ dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mo mọ̀ dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o.
Bọ́ ọ bá rí mi tójú mi korokoro tó kọ́rẹ́ lọ́wọ́.
Àlóyè gàjọ gbádùn Àkàndá o. Alákàndá mi mọ̀ rí, alákàndá mi wọ̀lú wá.
Ó ti mọ̀ wípé inú ń bí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó nu, inú ń bí mi, inú ń bí mi, mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀ tó lẹ́nu.
Alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá gàjọ gbádùn Àkàndá o.
Bínúbínú ọ̀tọ̀, dùnràndùnràn ọ̀tọ̀, rélé lọ mẹ́sì wá ọ̀tọ̀. Ẹ̀ka ni mi ọmọ adó fọ́tilé òtítà lé ọmọ rẹ̀ rò mẹ́sọ̀ ayéré ọmọ yẹ́kóyẹ́kó ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ́dò yẹ́dò. Òòṣà tí Ṣàngó mi ò lè nà, àríkọ́ ló lè sá. Ọmọ ọ̀nà tí wọ́n fi sìpẹ̀ fọlọ́kòso àràyànràn náà ni. Márùn kan ń bẹ ńlọdẹ ilẹ̀ yìí, Sọlá ọmọ Èkó ní jẹ́. Mo ti ń wa márùn yìí dẹ tipẹ́tipẹ́. Number one, ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu ń ló gbé Sọlá ọmọ Èkó jáde. Ọmọ yìí against Bọ́lá Tinubu. Bọ́lá Tinubu nìkan ni máa against, máa ń tàṣírí ẹ̀. Wọ́n máa ń sọ pé òun mọ Bọ́lá Tinubu ju anybody lọ. Àfi bàrà tó ń ná yà sí Yorùbá Nation. Ah, kárìn kápọ̀ yíyẹni yẹni àfọ̀nàrún nìkan nìkan mọ̀jọba wọn lọ. Sọlá ọmọ Èkó ti wá sọ́ra ẹ̀ di adopted son of Dúpẹ́ Onídìrí. Ẹ gbọ́dọ̀ fẹ́nu kàn án. Sọlá ọmọ Èkó ti máa jáde, yóò ti tako ẹni yẹn bí ṣe ń ṣépè ni yóò máa bẹ́ẹ̀ bú. Márùn yẹn dára ẹ̀ lójú débi pé kò gbọ́dọ̀ rí nǹkan kan kọ́ ta lé Onídìrí lára, yóò ti gbọ̀nù kíá. Mọ̀ wá ní òṣùwọ̀n ọkùnrin sì ń kún bọ̀, ọwọ́ akún lánàá.
Ó sọ̀rọ̀, ilẹ̀kùn bá takùn. Ó ṣe pé odògùn lérú lọ, ó bẹ́ẹ̀ bú ilẹ̀ rọ́. Now, kò sí jà fójo, jà fúnra ẹni. Ọlọ́run téèyàn ò kí ń pè é jẹ́rìí rọ́. Máàlù yìí ò dárúkọ mi bó ṣe dárúkọ àwọn èèyàn tó, kò dákọ̀ mi, kò mention mi, and I am not here to defend anybody because àwọn tẹ́ fẹ́ defend gan yìí séèyàn àti defend wọn rí tó jẹ́ pé wọ́n fi gígójú olóore ni. So I am not here to defend any of them. Wọ́n lẹ́nu, àwọn náà ń sọ̀rọ̀. Bọ́n bá fẹ́ against, bọ́n bá fẹ́ tako Sọlá ọmọ Èkó, wọ́n tako rẹ̀ fúnra wọn. Èmi fẹ́ fèsì ẹ̀ lórí ọ̀rọ̀ tó sọ nípa Onítìrí, number one. Number two, mo rí i pé ó wà lára àwọn tí Dúpẹ́ Onídìrí máa ń lò láti sọ̀kò ọ̀rọ̀ sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Bẹ́ẹ̀ bá wá pé mo wá gbìjà Ìgbòho ni, ó pé mi. Bá a bá ń bú ẹtù, orí ó sì máa tawó. Ọ̀rọ̀ mi máa tó yé ṣe mọ̀ pé òun là ń mọ́ fàfà, ìdígi là á bá bàbá mọ́lẹ̀ ṣe là á yan. Béèyàn bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ yìí mọ́lọ̀tẹ̀ dè ní àtàtọ̀ ní sọ ẹran ní di ẹran àpadànù ní sọ́dẹ̀rùn onídìí. Bàbá ti ta àátọ́ ni ẹ mọ̀ mí. Sọlá ọmọ Èkó kò sẹ́mi, ṣùgbọ́n gbà míì ẹ fọkàn sí pé ọgbọ́n lẹ́ẹ̀bà ń bì kan, ojúlówó àgọ̀lẹ́ máa bá ń bẹ̀. Ń mọ̀ pé márùn yẹn gọ̀ tó bá wọn, very very gullible indeed. Òun náà ò yàtọ̀ sí màmá ẹ̀, adopted mother rẹ̀ Onídìrí. Irú ìró ń borùn, irú aṣọ kòńtẹ́lé, epo ẹ̀pà òṣùwọ̀n, ó yẹ kẹ́ ẹ ti mọ bọ́mọ inú ẹ̀ ó ti rí èèyàn bí ìgbín ní ègbín, irú àwọn onírà wọn he. Ìwájọwà ní jọ̀rẹ́jọ̀rẹ́. Bàbá ní ká fi nǹkan wéra wọn, méjèèjì jọra wọn. Ìpò ẹ̀pájọ pósẹ̀ ìlérí, ọwọ́ alábàáhùn jọ àrán ọ̀pẹ. Ẹnu ìmọ̀dójẹnu ìrà, ẹnu kẹ́kẹ́ jọ tẹja, àwọn méjèèjì jọra wọn bí èmọ̀mọ́ nípa ọ̀rọ̀ òpònú sísọ lẹ́nu, tí wọ́n dẹ̀ nígbàgbọ́ pé àwọn làwọn gbọ́n tán, táwọn mọ̀ tán, táwọn mọ̀ sọ tán. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ rántí ẹni mọ̀ gbọ́ o, wọn rántí ẹni ọmọ gbọ́. Kíní bí èmi Àkàndá nú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, and again nípa declaration òsì tíyà wọn ó tún pè ní màmá àwọn, ìyá àwọn ẹ̀gọ́. Èmi Àkàndá sọ irú ẹni tí Dúpẹ́ Onídìrí jẹ́ lónìí kó tó wọ Yorùbá Nation, kó tó díje gómìnà nípínlẹ̀ Èkó. Mi ò ní dẹnu dé púpọ̀, ṣùgbọ́n wọ́n sọ dáadáa, olùmọ́sọ̀kò ó léyìí tó ń mú dání, òun sọ kí Yorùbá ó lè mọrú ẹni tí wọ́n ń tẹ̀lé. Nínú gbogbo nǹkan tí Sọlá ọmọ Èkó sọ, Gàsíkíánì ó ti já mọ̀ wípé òun kórìíra olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, òun kórìíra Professor Banji Akíntóyè. Tó bá ti fẹ́ address Professor Banji Akíntóyè, á ní Banji. Kò sí professor ńbẹ o, kò sí bàbá ńbẹ o, á ní Banji. Kò sẹ́ni ọ̀ràn mi nù wọn, ṣùgbọ́n wọ́n ń búyẹ, wọ́n ń bú bàbẹ́ ọlọ́jọ́ kú rẹ̀ pé ọjọ́ kú rẹ̀ ti pé ọ̀n yẹ ni. Kì í ṣe torí pé mo wá gbìjà wọn gan ló gbé mi wá, torí ọ̀rọ̀ Tí Sọlá ọmọ Èkó sọ bó ṣe wà gullible tó believe pé gbogbo àwà gullible bẹ́ẹ̀ ló gbé ń wá. Kí n tó sọ̀rọ̀ èèyàn tó jẹ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n mọ̀ọ́mọ̀, woman yẹn mọ̀ọ́mọ̀ hijack agitation yìí ni. Ó ní inner motive, ó ní nǹkan kan tó ń gangan fẹ́ fi ètò yẹn ṣe. Possibly àwọn èèyàn kan ràn kó gbà lọ́wọ́ wa sódà kí nìyẹn lè fúyẹ́, kò ní nítumọ̀ because kò ní direction. Woman yẹn ò ní direction kankan, kò mọ ibi tí ń lọ, kò mọ nǹkan kan tó fẹ́ ṣe, kò mọ nǹkan tó kàn. Ìbá ní direction, ìbá pe declaration fún wa ní spiritual declaration láì sínú ṣọ́ọ̀ṣì. Èèyàn á lè ní direction kọ́mọ tinú ilé yan mínísítà, yan senator, yan gómìnà, yan interim president. Sáà wá wà gullible. Ó dàbí ẹni pé àwa generation sìn yín, ọgbọ́n àtijọ́ tí wọ́n ní Yorùbá gbọ́n. Àgbàro mọ lọ síbì kan, lọmọ Yíbò àdẹ́mu kan tá a jọ pàdé ní canteen Teachers Training College ńgbà náà lọ́dún náà lọ́hùn. Àbánsàríyànjiyàn, ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yorùbá àwà báyìí, Ìgbò àwà báyìí, Haúsá àwà nílẹ̀ ẹlẹ̀, ṣùgbọ́n báyìí Haúsá á ti gbọ́n, Haúsá àwà báyìí, Ìgbò àwà báyìí, Yorùbá àwà nílẹ̀ ẹlẹ̀. Ó dàbí ẹni pọ́gbọ́n tá a gbọ́n gbà náà àti transfer ẹ̀ sáwọn ará òkè ọya, àwọn ló wá gbọ́n báyìí, àwa wá la wá gọ̀. Sọlá ọmọ Èkó sọ̀rọ̀ púpọ̀, ó bú àwọn tí yóò bú kọ̀ọ̀kan mi, òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Bọ́ bá jáde lọ́la tó bá fèsì mi, yọ mọ̀ pé ẹpọ̀n tóra wọn lóòótọ́, ṣùgbọ́n awọ ẹ̀yìn jura wọn lọ. Ẹran tá a fà báyìí tí ọ̀já wọn pè ná mọ́ ìpè ló mọ̀ ṣẹ́, èmi ò kí oríkì ìdílé wọn fún un. I have nothing to lose. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, I am ready to face anybody. Ah, Mr. Awikonko, you are too much. Ẹ ti pọ̀ ju kẹ́ ẹ máa attack anybody lọ́mọ ready láti attack wọn. Àákò tí wọ́n ló dé. Wọ́n ti ṣe tèmi sẹ́yìn látọdún kan sí ìsìn, mo withstand ẹ̀. Mo fẹ́ wo báwọn náà ṣe máa bí wọ́n ṣe lè withstand attack. Ká tó dọ̀mọ ẹyẹ lóró ṣe bóyẹ ká fọ̀rọ̀ rora ẹni. Àkàndá, mo ní ká tó dọ̀mọ ẹyẹ lóró, ó yẹ ká fọ̀rọ̀ rora wa. Àwọn òfin rora wọn gbà náà. Táyé jáde, Kẹ́hìndé jáde, Ìdòwú jáde, Àlàbá jáde, Ìdògbé jáde, Ìdòwọ́ jáde, Lágbájá jáde, Tàmẹ̀dò jáde, Dóòlà jáde, Làkàṣègbè jáde against Àkàndọ̀rọ̀ Awíkonko nìkan láì ṣẹ̀ wọ́n. Wọ́n ń bú mi left, right, front, back and center. Ah, n ta wí pọ̀, Ọlọ́run tóbi lọ́ba ni. Ìní mo pé igi tọ́lọ́run ọba mi bá gbìn, ẹni tó lè fà á tú o sí. Nígbà náà lọ́mọ sọ gbólóhùn kan, mo ní mo fún wọn lóṣù 6, mo láwọn kan parẹ́ bí ẹ̀kan òjò, wọ́n fẹ́ lọ bí kurukuru, wọ́n parẹ́ máyé la àní gbúrò wọn mọ́. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ dùn ní Ọlọ́run. Ta ló wá sọ pé Ọlọ́run ọba ò ṣeun? Ọlọ́run tóbi. Àwọ̀ ọ̀jáwé àjágbò àdẹ̀pórí ẹnìkankan bí, ṣùgbọ́n àmọ̀pá dúró lórí òótọ́. Òótọ́ ni wọ́n ń bínú sí, because ẹni tó bá jáde tó sọ fún pé ibi tó ń lọ rèé, olóòótọ́ èèyàn ni. Kì í ṣẹni tó wà lábẹ́ ilé tó jẹ́ pé ọ̀tún ní í ṣe, ṣùgbọ́n ó ń fi òsì hàn yín níta. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Irú ẹ̀ ní Dúpẹ́ Onídìrí tẹ́ẹ̀tì mọ̀. Mo fọlọ́run ọba búra, ńgbà táṣìírí ẹ̀ bá tú, ẹ fẹ́ sọ kò pa. Ẹ̀kọ́ lẹ̀ kẹ́kọ̀ọ́ kọ̀ mi sí pé mo tún dé o, kò pẹ́ mọ́. Mo sọ bí oṣù bíi mélòó kan sẹ́yìn, mo ní ní December o, báyìí bá gba Yorùbá Nation o, á kan àwọn èèyàn kan lábùkù. Lára àwọn Dúpẹ́ Onídìrí wà. Now, kọ́ má bàa dàbí ìjẹ̀bi, Kẹ́ ẹ má wọ́n wò pé kí ni sì bọ̀bọ́ ìgan náà, kí ló ń sin márùn yìí wáyé tó fi lérò wípé o lè sọ̀rọ̀, o lè bá anybody jà. Kí ló dé? Kí ni Ṣọlá ọmọ Èkó ṣe fún ẹ? Ó ṣe 10. He does 10. Ó ṣe 10. Mo ní ká ṣe èbò díẹ̀ ni. So anybody tó bá fẹ́ attack mi, ẹ máa múra lẹ̀ o. Ẹ bá fẹ́ bú mi, ẹ máa múra lẹ̀ o. Ẹ rí ojú ọ̀sọ́fà, bójú bá sọfà ni gbogbo ara mi ní ìbádajere pẹ̀lú mímọ́ lójú àwọn èèyàn. Bọ̀bọ́ ìpè pọ̀. Program tí mo ṣe lánàá, wọ́n sì ń bẹ èbúdè sìn nbí Ọlọ́run tí wàá fìyà jẹ wọn ni pé mi ì ka comment, màá kàn ní notification, màá kàn rẹ́rìn mi torí mi bá dẹ̀ yìí, máa wọ ọbẹ̀, màá ṣépè fún yàrá ìyá ẹ̀ àti bàbá ńlá bàbá ẹ̀, ń kí oríkì ìdílé wọn fún wọn gbẹnu mi falágbàfọ̀. Ṣùgbọ́n mi ò kí ń ríro ju moment yẹn lọ, ń ríro rárá. Ẹ̀rí pé yà jẹ́ yín, ọpọ́n pa yín, ọpọ́n pa kọ̀rá. So àkàndá ọ̀rọ̀ Awíkonko kì í ṣe pé mo rí lórí ìkọ́ mi ọ̀dẹ̀ déédéé ronú sọ́ra mi bẹ́ẹ̀. Àkàndá ni mí, Ọlọ́run ọba mi dá mi lára ọ̀tọ̀, ó sà mí lẹ́sà. Ibẹ̀ ńkọ́ ni mo ń lọ. Ẹ̀já gbọ́rọ̀ Ṣọlá ọmọ Èkó, káwá analyse ẹ̀ díẹ̀. Tẹ́ bá ti gbọ́rọ̀ ẹ máa rí bí wọ́n ṣe side track olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Professor Banji Akíntóyè ò tiẹ̀ sí online rárá. Wọ́n ti gbá bàbá yẹn sẹ́gbẹ̀ẹ́ kan pátápátá, wọ́n wá gbá Ìgbòho náà sẹ́gbẹ̀ẹ́. Wọ́n rí Dúpẹ́ Onídìrí gẹ́gẹ́ bí mẹ̀sáyà tuntun. Problem Yorùbá nìyẹn o. Àti ní sùúrù máa ń ní wá lára, àti ní faradà pẹ̀lú àwọn èèyàn kan máa ń ní wá lára. A kì í sábà rántí ìgbà tí wọ́n bá ṣe dáadáa, bóyá kékeré àìdáa tí wọ́n bá ṣe la máa ń ká wíwọ́. Ẹlòmíì gan ò sí àìdáa, ọkàn wa láàfin mọ́ bùn tí wọ́n ṣe. Ó ṣẹlẹ̀ sí mi náà, yóò ṣẹlẹ̀ sí Ìgbòho compulsorily, ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ sí báyìí. Wọ́n mú Ìgbòho tàì mú Ìgbòho lọ́dún tó lọ, Yorùbá ti ń wá mẹ̀sáyà tuntun, ojú ti ń kán wọn. Ìgbòho tó wà nínú àtìmọ́lé òun kò ní ráàyè sí nǹkan kan jàre. Felix Bankole rúfẹ́ jáde, ó lóun dé o, mẹ̀sáyà. Ó wá wá kámẹ́rà ní lọ́wọ́ àti fíìmù fanu gbó. Ó káwọn bíi mélòó kan jọ, ó fi animation kún yòókù, ó kó yúnífọ̀mù sí wọn lọ́rùn. Yorùbá Nation Warrior dé. Ẹ̀yin ọmọ ogun, ẹ jẹsẹ̀ mọ́lẹ̀, ẹ yá tán, ẹ papọ̀, ẹ yá tán, ẹ papọ̀. Ó fi gba millions of naira lọ́wọ́ àwọn aráàlú èbó. Wọn náà dáwó lọ fún rẹpẹtẹ. Àti nǹkan ọmọ ogun jọ òmù níbo ńbo làwọn ọmọ ogun eléyìí ó ti jà? Kí ni wọ́n ò fi jà? Tànà fẹ́ fèsì gan, mélòó ni wọ́n? Àwọn èèyàn sáré jáde attack mi. Ah no, oúnjẹ owó máa yẹn ni fi sílẹ̀ o, another messiah wà nù o, áńgẹ́lì tuntun tọ́lọ́run wà nù o. Ṣé wọ́n lè ṣe ni? Bọ́ bá lè ṣe èsè jáde, ẹnìkan sì jáde, o tó ń bu mọ̀mọ́ wọlé ran mo ní máa yí ọ̀tò parẹ́ máyé lára. Àfi fẹ́ ó ló bá fẹ́ lọ bí kurukuru. Eléyìí wọn kọ́ran Yorùbá lọ́gbọ́n. Dúpẹ́ Onídìrí bá tún náà bá tún rúfẹ́ jáde, nọ́mbà tó ní mẹ̀sáyà tuntun lóde yóò, áńgẹ́lì obìnrin bí ọkùnrin. Mo ní ẹ̀ dáwó mà yé mọ́. Òun ló ti ọkọ ẹ̀ ní tìkùtì tó fi dìklíà rẹ̀ níjó ní tàn fi má Bíọ́lá. Òun ló ti àlè rẹ̀ járe, àlè rẹ̀ ní àlè rẹ̀ lábíọ́lá, kì í sọ, kì í ṣèyàwó, kì í ṣèyàwó Abíọ́lá, kì í Abíọ́lá ìsọkọ ẹ̀ tí wàá ń fi orúkọ Moshood Kásìmọ̀wò Ọláwálé Abíọ́lá tí fi ń tún yín jẹ, tí wàá fi búrẹ́dì kún yín lọ́mọ ọbẹ̀. Ńdò nìran Yorùbá ò tó ṣíníyè. Now ẹ má jẹ́ kí n gbà kókó yín, ìfẹ́ ní púpọ̀ sí lẹ́nu wá.
Kókó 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 mo fẹ́ sọ lónìí. Kò sí bí mo ṣe, mi ò fẹ́ kọ́, mi ò fẹ́ fàágùn rárá. Pápápá, ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ṣọlá ọmọ Èkó, kẹwàá wò ó ìdí tí mo fi ń fèsì ẹ̀. Possibly, mo mọ̀ pé òun náà lè fẹ́ jáde attack mi o, ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn tí ń bẹ láyìíká yìí bá fẹ́ràn ẹ̀, wọ́n sọ fún un pé mèṣẹ́ ọ̀nù ọmọkùnrin tó ń wò ó, èṣù kékeré bìlísì òun, bó bá fèsì ẹ̀, yọ fa ọ̀yà kìnìún ni o, yọ fa ọ̀yà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Kí n tó dáko èèyàn, kí n tó fèsì èèyàn tí mo fẹ́ bá ọjà ti wà lákà mi. Ó rí i pé ó di program kẹta tí mo fẹ́ ṣe lórí Onídìrí. Eléyìí tí mo fẹ́ ṣe yọ fàyà. Bọ́bá ilé dúró gbà mí látọ̀dọ̀ mi, mo kí kú oríire. Ẹ já farabalẹ̀ bí ìyàwó tó fọwọ́ gbẹ̀dájọ́ bí yóò ṣe gbọ́n gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Ẹ gbọ́ Ṣọlá Èkó, the gullible man of the day.
Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, ìyàwó Onítìrí ti ní ká fọkàn balẹ̀, iṣẹ́ sì kù, iṣẹ́ pọ̀ tí ìyàwó à ń ṣe. Ìròyìn eléyìí, declaration yìí, ìyàwó àkọ́fí jẹ́ ká mọ̀ pé a ti débi tá à ń lọ, ìwọ̀nba díẹ̀ ló kù. So ẹ kú oríire, congratulation fẹ́yìn ọmọ Oòduà nílé lóko, mi kí yín. Ìyàwó Onítìrí ọ́n ní kẹ́ fọkàn balẹ̀ pé kò séwu lóko ló ń gẹ́. Nígbà tẹ́yìn náà bá ti ń fún wọn lẹ́nájì, ara àwọn náà máa yá gágá ni. Kò tí ì yé yín sìn. So ìyàwó Onítìrí ní ká dúró lákin pé kò séwu lóko ló ń gẹ́, àfi gìrì àparò. Kò yé yín sìn. Ẹ̀yin ọmọ aládé, ẹ fọkànbalẹ̀, ẹ máa jó, kẹ máa yọ̀. Èmi máa ń sọnú ọ̀rọ̀ mi gbogbo ìgbà fún yín pé èèyàn ọmọ aládé, ẹ má nírẹ̀wẹ̀sì ọkọ̀. Kò sí tá a ṣe máa ra irọ́ tá a ní ròótọ́. Mi máa ń sọ gbogbo ìgbà pé a máa kọ́kọ́ ra irọ́ ká tó ra òótọ́. Kò sí.
Ṣé ẹ gbọ́ nǹkan tí ó sọ? Kò sí bẹ́ẹ̀ ṣe máa ra irọ́ tẹ́ ẹ̀ ní ra òótọ́. That means ó mọ̀ wípé irọ́ ni Onídìrí ń pa. Ó mọ̀ wípé àwọn ti lulẹ̀, ó mọ̀ wípé fake làwọn, mọ̀ pé àwọn ò ní focus, ó mọ̀ pé àwọn ò ní ojú náà tọ̀. Ẹ continue.
Ní tọ́lọ́hún ṣe dálé ayé nìyẹn. O lè máa rí gbogbo ẹ̀ ní original original always, kò possible. Ẹnìkan ò mọ̀ tán. Níṣó àwọn ọmọ Yorùbá náà láwọn wà pẹ̀lú ẹ. Ẹ̀yin ọmọ Oòduà, lásìkò yìí níyàwó Onítìrí wá nídìí wájú. Kí lẹni mi wí? Àsìkò yìí gangan bíkọ́ ojú ogun nìyá yìí wà. Ọ̀tá níwájú, ọ̀tá lẹ́yìn, ọ̀tá lẹ́ńkùlé ẹ̀ ni. Ẹ̀yin ọmọ aládé, ẹ̀rí pé ya yìí kò mú kò kọ́ yan wa kéré, kò fọ̀rọ̀ wa ṣeré nígbà kankan. Ìsín gangan làwa náà láti dúró lákín. Ìhun tó fọ́n sí fèrè yín, ẹ wá ń fọ́n síta, ẹ̀yin olórí burúkú dèdè. Mi wá ń bẹ̀ ẹ́ ní wákàtí yìí, Dúpẹ́ Onítìrí, wọlá omi tájíjọ́ mú nílùú Èkó tó forí wa sọlẹ̀ sí, máa pack gbogbo information àwọn ẹni bíi ìtabádélẹ̀ Yorùbá. Wọ́n láti jẹ̀yà iṣẹ́ wọn, wọ́n láti jìyà ohun tó ṣe bíkọ́ làásìgbò ìdààmú tó káwọn ọmọ Yorùbá sí kò ń ṣe kékeré, nítorí pé ìyá yìí wá dé, ó wá tú àṣírí yín. Ẹ fẹ́ máa wá ipò, kò ń ṣe pé jà fún Yorùbá nation lásán. Ẹ wá ń wá ipò, ẹ fẹ́ gba Yorùbá nation, kẹ́ ẹ tún máa lo politics Nàìjíríà fún wa, ẹ ní ṣe oríire, ẹ̀yin olórí burúkú ọmọ olè. Ìyẹn lẹ tún fẹ́ gbé wá. Ọpẹ́lọpẹ́ ìyàwó Onítìrí yìí tó wá tún kó wa kúrò ní òkùnkùn táwa ṣe wá rí pé journey yìí, Ọlọ́run lọ́wọ́ sí ẹni tẹ́ ń dìtẹ̀. Ẹ mọ̀rú èèyàn tó jẹ́. Ẹ̀yin olórí burúkú, bóyá kọ̀dá èèyàn ni ẹ mọ̀. Ẹ ń gbógun tẹni tọ́lọ́run rán ikọ̀ ń ṣòwò lẹ̀ ń gbógun tẹ̀ ń gbógun tọ́lọ́run ọba ni. Ìwà bẹ̀rẹ̀, ìyá yìí wá declare lórí platform tó yẹ pé ó dúró dáadáa, àwọn ọmọ ọkọ Yorùbá náà máa ń pè síbẹ̀. Platform náà, wọ́n ń pè ní platform Ṣójẹ Kó Rí Bẹ́ẹ̀. Lára àwọn tó dúró déédéé fún ìyá yìí, tó máa ń gbéṣẹ́ ìyá yìí, tó máa ń jẹ́ kí ìyá yìí gbóhùn sáfẹ́fẹ́ báwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ pé ibi báyìí ló dé o, ibi báyìí ló tún kù sí o, a sì ń ṣiṣẹ́ lọ o. Ẹ ti gbé kan nu wọn, ẹ ti gbé kan nu wọn. Ìjìnlẹ̀ má kọ̀ sí. Ẹ ti gbìmọ̀ pọ̀, ẹ ti lọ gbé ọmọ lọ́mọ. Ìyẹn ìjìnlẹ̀ yẹn. Yorùbá Nation bí eléyìí ò ṣe ìmí à ṣe ẹlòmíì, Ọlọ́run àtúgbàngẹ́lì mi dìde tó máa wá ṣe. Ẹ ń bọ̀ sí.
Yorùbá Nation, gbélé yìí ò ṣe òmíì á ṣe, Ọlọ́run á tún gbáǹgẹ́lì míì dìde. Ó ń refer sọlóyè Sunday Adéyẹmọ Ìgbòho. So Ìgbòho ti wá di irin sí àlòpàtì lọ́dọ̀ wọn. Now, Onídìrí ni áńgẹ́lì tuntun. Ó sọ̀rọ̀ nípa ẹnìkan, Marcus Ìjìnlẹ̀. Ó ní wọ́n ti wá gbé. I don't really understand báwo náà ti gbé Marcus, ẹni tí mo mọ̀ dáadáa ni. Turkey ló wà. Ṣé Nàìjíríà ni wọ́n ti lọ gbé ní Turkey ni, àbí wọ́n láwọn èèyàn ní Turkey tó bá wọn gbé? Níbo ni wọ́n gbé lọ? Àgọ́ ọlọ́pàá ni, àbí inú túbú, àbí wọ́n gbé wá Nàìjíríà? So ó ń ràràbù ni o. Ẹ tún máa gbọ́ síwájú sí i.
Àyìnmọ́yé ànábì ló ti wáyé. Ànábì táwọn ọmọ Yorùbá wojú ẹ̀ lọ́wọ́ yìí, òun ní Dúpẹ́ Onítìrí. So kò sí any obstacle tẹ́lẹ̀ gbé dìde, kò lè wọ orí àwọn ọmọ Yorùbá. Ẹ máa try any manipulation yìí, kò lè work. Dúpẹ́ Onítìrí làwa ń wò. The same thing nígbà tí ìyá yìí declare olórí burúkú tó ń pè ní Kóìkì yẹn. Sórí pé mi ti ń fún ẹ ní green snake, Kóìkì, sórí pé mi ṣe é fún lórúkọ olórí burúkú ọmọ olè Kóìkì, èmi ti ń fún ẹ ní pé green snake ní ẹ. Sórí pé mi ṣe mistake. Owó ajáde, owó á ní ẹ kọ́ máa comment kí lọ rí sí declaration ìyàwó Onítìrí. Olórí burúkú ni. Ó fẹ́ manipulate wọn, ó fẹ́ mọ̀ bóyá yìí ó ṣì ń carry majority, carry the vote. Ọ̀dẹ̀ ni ẹ, Kóìkì. Ó kúrì mímọ́ ẹ dáadáa ni mímú ẹ, ó kúrì, ọmọ ọ̀dẹ̀ ni ẹ.
Ìyẹn Kóìkì náà.
Eye service ló máa ń wá kiri. Ìwọ náà mẹni tó ń sọ̀rọ̀, ó mọ̀ pé mi mọ̀ ẹ́ dáadáa. Ó wá ń kẹ́yìn nítorí pé position tẹ́ ń wá tábà gba Yorùbá Nation kò work mọ́. Ìyá yìí ti block gbogbo yín. Kóìkì, ó wá lọ ń ka comment lórí platform ẹ, olórí burúkú ẹlẹ́nu jàbálà. Ẹ́
Kóìkì ti jẹ́
ṣé gbogbo owó tó make lára àwọn ọmọ Yorùbá kò tó? Olórí burúkú. Ànábì kan wá dé, ó ń fẹ́ rẹ̀ wọ́n lẹ́kún, ẹ tún gbé gidi náà ẹni ìyá oníyà. Kóìkì, sórí ọ̀dẹ̀ yẹn ò gọ̀, má jẹ́ ń tún ẹ̀. Ò ń believe pé o lè manipulate gbogbo kùrùkẹ́rẹ́ tó ń ṣe loyalty sí Ìgbòho. Olórí burúkú ni. Ẹ fọwọ́ ara yín ṣiṣẹ́, ẹ tún fẹ́ fọwọ́ yín bàjẹ́ ni. At the end of the day, ẹ ní gba credit kankan, èpè lẹ́ máa gbà lẹ́nu wa náà. Kò tí ì yẹ ń sìn Kóìkì. Sọ kò jíṣẹ́ fáwọn ọ̀gá ẹ̀.
Tó ń ṣe spokesman fún olórí burúkú tá ìròyè jẹ́ ń dilé yín. I'm a spokesman for Chief Sunday Igboho. Ẹjọ́ tó máa ń rò.
Mo rí i pé ìmọ́lẹ̀ ọ̀rọ̀ tàn sí díẹ̀. Ẹ gbọ́ nǹkan tí Sọlá ọmọ Èkó sọ. Ọ̀ràn Kóìkí sígbò kó o jíṣẹ́ fáwọn ọ̀gá ẹ̀ tó ń ṣe spokesman fún. Ẹ ti gbọ́, òun ni woman yẹn ń lò láti máa attack Ìgbòho. Ọ̀rọ̀ tó wọn bá lè sọ directly yọ̀ọ̀ràn mọ́ ń bọ̀.
Olórí burúkú, bí pàtàkì pé wọ́n fún ẹ title kan ńlá kan nídìí ilé yín. Ó lẹ́kọ̀ọ́, ó lẹ́ràn ọ̀fẹ́, àwọn ọmọ Yorùbá kórìíra ẹ̀, wàá máa báyọ̀ sọ̀rọ̀ anyhow. Fúnra rẹ̀ náà ló bọ́ta ló ní ìyá tó bí ẹ sọ fún ẹ pé mọ́tò yẹn máa bá àwọn èèyàn sọ̀rọ̀, mọ́tò yẹn máa address àwọn èèyàn. Olórí burúkú, ẹlẹ́nu ẹlẹ́nu popotamus yóò lò sí. Sórí ìyá yẹn wà clever jù yín lọ. Ìgbà tó ti rí pé gbèsè tẹ̀ ń gbé orí pé kó tó di pé ẹ̀dẹ́pọ̀ sí lára, ó jìnnà sí yẹn ni. Kóìkì, ó wá gbọ́ declaration, ó wá lọ ń try, ó lọ manipulate lórí program ẹ̀, ó ń ṣe ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ń ta ẹ́. Wọ́n wá ń bí ẹ ibo ló dúró sí, ó ò lè sọ̀rọ̀. Kóìkì wá ẹ fucking green snake, motherfucker, coward ni ẹ Kóìkì. Ó ready àti ìjà fúnra ẹ̀. Bìrìtìkó tó mú ẹ lẹ́rú, olòṣì, ó ti gbá ó like tó ṣe wà ń bẹ̀. Ó kẹ́ kí ni àbálọ àbábò ẹ? Gbogbo meeting tó ń ṣe pẹ̀lú Simon Ekpa, ìyẹn leader àwọn Biafra nígbà tí Nnamdi Kanu ò sí nílé, kí ni àbálọ àbábò ẹ? Ẹ tún lọ ṣe meeting, ó pe Sunday Igboho àti Banji. Ṣé inform ìyẹn Onítìrí sí meeting tẹ̀ ṣe? Kóìkí mi bí ẹni olórí burúkú ìyẹn, ó tún gbowó títí ó gbowó lọ́wọ́ arúgbó. Olórí burúkú, kò ń ṣiṣẹ́ mọ́ǹsì ọ̀sán àtòru àtàárọ̀ tí ó yẹ kó fọnú kó wẹ̀ pápá, gbogbo anytime ló fi ṣe program. Kí ló ń ṣe? What are you doing for living? Kí ló ń ṣe? Àárí outcome ẹ, òun ṣe meeting. Àwọn ọmọ Yíbò tó lọ ń bá ṣe meeting náà, àwa náà tajà yín sí rèé o. Ẹ̀yin olórí burúkú, nígbà tí wọ́n Kóìkí lọ Nàìjíríà tẹ́ ṣe ń ṣe orí burúkú nínú ilé Ìgbòho, ẹ tún máa jẹ màálùú tán ní kọ́ máa jẹ, ẹ máa wéwọ́ àmọ̀là. Ẹ continue àti olórí burúkú Mọ̀rúfù olòṣì tó kọrùn gba abẹ́ ìyàwó ẹ̀sẹ̀ nu olòṣì, ìyẹn wà ń bẹ̀, a máa parọ́, a máa lu jìbìtì kiri. Nísìnyí kò mọ́ pàṣírí òun wà ní everywhere. Olórí burúkú àlùmọ̀rúfù security tó wà l'Amẹ́ríkà yẹn, olórí burúkú olóòórùn, kọkùnrin kùnrin kó rí gọlọ̀tọ̀ bá yẹn, kó fi èélà àti fo kó fi ṣe ẹ̀ṣọ́ sí ara. Olórí burúkú á máa làágùn yọ̀bọ̀ báyẹn, kìkì fo ọ̀bùn èélà lọ́lọ́kùn gbogbo ara olórí burúkú yẹn. Ìyẹn a máa wá sọ̀rọ̀ sí ìyàwó Onítìrí, a máa sọ̀rọ̀ sáwọn ọmọ Èkó. Olórí burúkú, nígbà tá a bọ̀ yóò tán tá a dà tó ṣe kọ̀ǹdọ́tù ẹ̀ déjú páálí ní Èkó tó fi wá sí Amẹ́ríkà, a máa wá lẹ́nu, a máa yọ ẹnu sáwọn ọmọ Èkó lára. Ẹ̀yìn má jẹ. Wálé Bàǹsà tó bá ń gbọ́ l'Amẹ́ríkà, wà careful pẹ̀lú irú àwọn olórí burúkú àlùmọ̀rúfù yìí. Wọ́n máa fi ọṣẹ yí ẹ. Ìwọ já sí ju gbogbo yẹn lọ, ọmọ Èkó nìwọ. Máa bá olórí burúkú irú àlùmọ̀rúfù yìí, ọmọ ọ̀ka ni. Ṣòwárí wọ̀ dára, ìyó Onítìrí kan ló kó bá ẹ. Olórí burúkú àlòkù òyìnbó tó wà ní Germany. Máa sunkún ẹ̀yìn dáadáa o. Ẹ̀sìn tó máa ṣe ẹ̀sìn ẹ̀ máa worst. Ṣé wọ́n ní àlòkù òyìnbó ni ẹni ó máa gbé sọ́dọ̀ òyìnbó pátápátá ni òyìnbó àti ẹ̀ àwa tiẹ̀ ti tà ẹ́ fóyìnbó, òyìnbó ló mọ nǹkan tó máa fi ẹ ṣe. Àrà tó bá wọ́n òyìnbó ló lè fi ẹ dá. So ìyá Onítìrí kọ́ nìwọ àti Gani Adams ẹ̀ dá nǹkan pọ̀. So tó bá máa géèyàn jẹ, lọ gé Gani Adams jẹ. Ẹ̀hẹ́n. Ìwọ àti Gani Adams lẹ́mọ̀ nǹkan tẹ́ dà pọ̀. So dára, olórí burúkú, jáwọ́ túwọ́ lọ́rùn ìyàwó Onítìrí. Ṣùgbọ́n olòṣì ẹlẹ́kún egbére.
Yorùbá Nation lẹ fi ń jẹun, olórí burúkú. Ìyá yìí wá tú àṣírí yín, ó ní ẹ̀ níṣẹ́ ẹ, credit card lẹ fi ń jẹun. Ṣé ìyá yẹn parọ́ ni? Olòṣì àlùmọ̀rúfù, olòṣì onírùngbọ̀n ewúrẹ́, olòṣì ó wá ń sunkún ẹ. Báwo ni ìyá yẹn ṣe máa ní credit card la fi ń jẹun? Sọ ọmọ olè ní ẹ, ìwọ náà mọ̀ pọ̀ ọmọ olè ní ẹ. Bìkọ́ tí wọ́n bá fi credit card jẹun, ó ní máa ó àárò ní máa fún ẹ. Kí lára ń fún ẹ fún lórí nǹkan tí ìyá Onítìrí sọ? Majority of blame ó wà lọ́wọ́ Ìgbòho bọ̀ kó àyè ọ̀rọ̀ tí ì sìn sìn. Lèmi ṣe ń sọ fún ẹni tó jẹ́ ìyá wa, tó jẹ́ leader wa, ànábì wa tá à ń wò ń sìn, tó jẹ́ gbóhùn láṣọ òbóra wa. Ìtú ẹ̀mí ṣe ni àti ìwìn ní ká kọ́kọ́ win ná. Ṣẹwárí mi fẹ́ sọ nǹkan fún yín, ẹni account tó bá ti yàtọ̀ sí tìyàwó Dúpẹ́ Onítìrí, ẹ má fi 10 kọ́bọ̀ síbẹ̀. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ má fi 10 kọ́bọ̀ síbẹ̀. Ṣẹwárí àká iṣẹ́ sì pọ̀ fún lọ́wọ́ ìyá wa o. Ẹ̀yin kan á gbọ́ nígbà tí ìyá wa sọ láìpẹ́ yìí pé iṣẹ́ pọ̀ fáwọn from one place to another place ni. Kò yẹ yín sí, ẹ̀yin ọmọ Oòduà. So ẹ̀yin ọmọ Yorùbá lágbàáyé, ṣe rí account tí ìyàwó Dúpẹ́ Onítìrí gbélé yẹn, ìyá sì ní a lot to do. Kò tí yẹ yín sìn bọ̀. Àjọyọ̀ pé declaration yìí náà, àjọyọ̀ ìdùnnú ni tó dẹ̀ máa bá wa dálẹ̀. Èyí tó wá gara tó lékè ká yẹn náà sì ń bọ̀. Ìyàwó Onítìrí ó ti sọ̀rọ̀, ó dẹ̀ ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ, ó máa wá sí mùṣẹ́. Ẹ má jẹ́ ń tàn yín. Mi sọ fún yín, tóbìnrin bá pàṣẹ, ẹ̀yin lẹ tún fojú obìnrin wo eléyìí. Ó ń ṣobìnrin, ọkùnrin ni o. Kò tí yẹ yín sìn. So account tí ìyàwó Onítìrí gbélé, ẹ da owó bo, ẹ má stop, ẹ má stop until tí ìyàwó Onítìrí bá ní ẹ stop. Kò tí yẹ yín sìn. Ẹ fà àwọn olórí burúkú ọmọ àlè yìí lẹ̀. Ẹ má tiẹ̀ ṣe bí ẹni tó rí wọn. Lẹ́yìn bá ti dà wọ́n nù bí àwọn ignorant people, ẹ ní ṣe bí pé àwọn àlùmọ̀rúfù Kóìkì, olórí burúkú popotémọ́sì àtàwọn dára nǹkan kan, ẹ má ṣe bí pé ẹ̀rí wọn. Olórí burúkú ni wọn, wọn já mọ́ ọmọ nǹkan kan.
Ẹ káàbọ̀ padà o. Well, inú mi dùn, ọkàn mi balẹ̀ pé ẹ gbọ́ gbogbo àlàyé tí Sọlá ọmọ Èkó ṣe. Ntẹ́mi fẹ́ mú jáde ńbẹ̀ òun náà ní tọ́lọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho. Gbogbo àwọn tó sọ̀rọ̀ sí, tó bú, tó pè lórúkọ wọn lẹ́nu láti dáhùn fúnra wọn. Ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́ pé ìyá baálẹ̀ lálùbáríkà, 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 lálùbáríkà. Ntọ́ba wẹ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Náà ò pápápá, ìyá wọn Onítìrí bó ṣe ń advice ọmọ tó yẹ ọgbọ́n, ọmọ ọ̀gbọ́n ẹni ọmọ kù kí ní yára pọ̀ ọmọ bí àgọ̀. Mo rọ́mọ lọ́ọ̀kan, inú mi dùn, èrè lọ́mọ Ọlọ́run jẹ́ àbí bàbá bí Ọlọ́run jẹ́ ọgbọ́n. Mo rọ́mọ lọ́ọ̀kan, inú mi dùn, màmí ni mo ń kọ bẹ́ẹ̀. Èrè lọ́mọ Ọlọ́run jẹ́ àbí bàbá bí Ọlọ́run jẹ́ ọgbọ́n. Ẹni tí bá ń tọrọ ọmọ kó tó máa gbàdúrà pé Ọlọ́run jọ mi ah, mo láìka àwọn mùsùlùmí pọ̀ ńjọ́ ọ̀sọ́mọ ló kọ ẹ̀jẹ̀ àsanwó kọ́mọ ẹ̀yọ̀mọ́gọ̀. Aláìnírònú ní Sọlá ọmọ Èkó tí bu ajá lọ́wọ́, kò ní sèjì òkú tí fẹsẹ̀ rògbòrò lálópọn bí oko. Aláìníṣẹ́ lòun náà ń pẹ́ nìkan láláìníṣẹ́, yóò máa sọ̀rọ̀ bí ó ń lẹ́rẹ́ bí ẹni tí ìfun inú ẹ̀ ti fẹ́ já. Mi sọ fún mi ní kí wọ́n má búyàwó Onítìrí mọ́. Mi sọ fún ìyàwó Onítìrí, máa báṣẹ́ ẹ lọ, máa báṣẹ́ ẹ lọ. Sẹ́rí Account tí anybody bá gbé sílẹ̀, ẹ má fi sísì sí o. Account ìyàwó Onítìrí, ẹ máa dáwọ́ bò ó. Ẹ̀yin òdèdèrè náà, ẹ máa dáwọ́ bò, ẹ máa dáwọ́ bò ó. Àǹtí, tíyàwó Onítìrí bá sọ pé kẹ́ stop, ẹ má stop o. Very very gullible. Now, lórí ọ̀rọ̀ tí Sọlá ọmọ Èkó sọ, ó ní majority blame wà lọ́wọ́ Dókítà Sunday Adéyẹmọ Ìgbòho. Blame wo? Àwọn ti yára ń create blame against ọmọ Adéyẹmọ. Ó ní but òun ò tí ì ní bẹ́ẹ̀, àyàfi táwọn bá gba Yorùbá Nation. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ọmọ Yorùbá ti pick tí mo fẹ́ kẹ́ pick, that is, kò sí rẹ̀ pọ̀. Àwọn bíi mẹ́rin márùn tó bù yẹn, agitators ni wọ́n o. Wọ́n wà nínú àwọn tí ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Àwọn kan ń bẹ láàrin wọn, ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde ni wọ́n. Ẹni tí bá ń ṣẹ̀ṣẹ̀ kan lé ẹsẹ̀ kan òde lè pààyàn. Àwa tá a lè sọ bí tá à ń lọ báyìí láì mind tẹ́ fẹ́ sọ, bínú wa ti rí la ti ń sọ̀hún. Now, ó ní Dúpẹ́ Onítìrí ọlọ́gbọ́n ju gbogbo yín lọ. Ìyẹn dẹ̀ ń sọ̀rọ̀ nù tí mo play lánàá. Ó lóun àti Ìgbòho wa máa sọ̀rọ̀. Mo wá sọ ń bẹ̀ lánàá pé whatever tó bá bá Ìgbòho sọ, kò dénú ẹ̀. Mo wá sọ ń bẹ̀ pé kò sí àgbà Yorùbá tínú rẹ̀ dùn sí Dúpẹ́ Onítìrí, ṣùgbọ́n kò sí nínú wọn tó máa jáde láti wá takò. Àwa tá a lè ṣe náà là ń jáde. Ẹ̀yin tá a tún sọ fún náà lè má gbà wá gbọ́. Bàbá ń sọ kì í nítumọ̀, ṣùgbọ́n tó bá wá kàn yín ní kó lórí, ẹ wà rántí irú wa. Ẹ tún lè má rántí gan. Ìgbà náà lẹ́tọ̀ọ́ wa máa ń tó ṣẹlẹ̀ wípé jìbìtì ni wọ́n ń lù. Because to the best of my knowledge, ṣé spiritual declaration náà la fẹ́ ṣe la fi gbá account kalẹ̀ pé káwọn èèyàn máa dáwó sí, táwọn èèyàn dẹ̀ ń dáwó sí, àbá à ń wọ́wọ́ campaign sílẹ̀ di another 4 years after 2023? Torí àtijọ́ mọ̀ wípé chapter lọ́rọ̀ Yorùbá Nation tá a gbé síta yìí, chapter yẹn máa tó close. Gbogbo àwọn tí wọ́n sì wà ń bẹ̀ lónìí, ẹ̀kọ́ lẹ̀kẹ́kọ́ kọ́ mi sí i, wọ́n ń wá mistake kékeré tí ó ṣẹlẹ̀ tí wọ́n sọ pé lé àwọn kúrò ń bẹ̀. Wọ́n mọ̀ pé kò sójú ọ̀nà ń bẹ̀ mọ́, ojú ọ̀nà yẹn ti block, but they will never come straight like Àkàndọ̀rọ̀ Awíkonko. Wọ́n ó dùn síbẹ̀, wọ́n fẹ́ kẹ́ attack wọn, fẹ́ kẹ́ bú wọn. Wọ́n wá ń dúró de slight kìíní tíntínní báyìí, mistake tíntínní báyìí, ntí yóò ṣẹlẹ̀ tíntínní báyìí, tí wọ́n wà parọ́ mọ́ pé ló dènà àwọn tí ó jẹ́ káwọn ó achieve Yorùbá Nation. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọ́rúkọ mi sí. Now, ta ni Dúpẹ́ Onítìrí tí wọ́n mọ̀ tèmi ò sọ fún ọ lónìí? Fìṣẹ́jú kan gbọ́ kínní.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn.
Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún á máa wú. Gbogbo ètò bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ̀ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí ìtọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí. Ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀.
Nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkìsà lọ́la tán. Ìwọ́n ló ní kánbó àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín ọwọ́ akọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́párá. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹkún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́ni. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀. Ẹ káàbọ̀ padà. Adájọ́ mọ́tàsí asọ̀rọ̀mọ́yẹ̀, bírú wọn bá sọnù, ó di dandan ká wá wọn. Well, àwọn èèyàn kan sọ̀rọ̀ ń bí báyìí máa nǹkan ní ok, wọ́n ní, "I am surprised that you talk like this. You run the race together before, but now you go against the road you once plied." Bóyá ẹnìyẹn travel, ẹnìyẹn ò sí nílé, àbẹ́nìyẹn kọ tí ọ̀gbọ́n yín, àbẹ́nìyẹn gbójú kò rí àwọn èèyàn wọ̀nyí ńgbà tí wọ́n ń ṣe tiwọn, tàbẹ́nìyẹn fọ ọjà kankan bọtí kò gbọ́ àwọn èèyàn wọ̀nyí ńgbà tí wọ́n ń sọ tiwọn. Bóyá ní ìjẹ́ ẹlẹ́tàn, that is Mr. Gbọ́láhàn Oyèwọlé, bóyá wọ́n jẹ́ ẹlẹ́tàn tí wọ́n máa ń ròótọ́ táwọn kì í lè sọ. Olóòótọ́ kì í lẹ́ni àwẹ́ ní, olóòótọ́ kì í lẹ́ni. Ayé kórìíra òótọ́. So ntọ́sẹ̀lẹ̀ nìyẹn sà, mi fẹ́ drag ọ̀rọ̀ tọ̀dọ̀ yín. Ajá tó rí ni tí ń jùrù, tó bá rí ni tí ń gbó, wáì tẹ́ ẹ̀ béèrè lọ́wọ́ ajá, tẹ́ ẹ̀ wádìí kí ló fà á tájá ìfi ń gbó, kí lajá ìrí? Ẹnìkan sẹ́ni àbò kófìrí nǹkan àbí wọ́n nà á. Ẹgẹ́sìn kẹsẹ́ ẹni ń tàpá. Ọmọ èèyàn wo ni wọ́n kiri bọ̀ níkùn tí ò ní fàbínú yọ? Ìbájẹ́yìn ni wọ́n ṣe tí wọ́n ṣe sẹ́mi sí, how you feel? Ẹ kọ́kọ́ finá tẹra yín láwo kẹ́ ẹ tó fi wá jọmọ ọlọ́mọ. I am old enough to know what is good for me, to know what is right From wrong. Now, ẹ má jẹ́ ká lu àmì fàágùn. The real Dúpẹ́ Onídìrí, irú èèyàn wo ń Dúpẹ́ Onídìrí? Màá rí fààyín sínú ìtàn díẹ̀, ìtàn tí ò jìnnà ni. Ìṣẹ̀lẹ̀ kan bẹ̀rẹ̀ lọ́dún 2010. Déjì Àkúrẹ́ àná, ọba tí wọ́n ló lu ìyàwó ẹ̀, tíjọba ìpínlẹ̀ Ondo àtàwọn afọbajẹ́ wá yọ nípò. Ọ̀rọ̀ máa kàn án díẹ̀. Lọ́nà wo lọ̀rọ̀ fi kàn án? Bóò ló ṣe wá kan Madam Dúpẹ́ Onídìrí sẹ́yìn ọmọ nǹkan kan? Mórílé moróde làwa tí kì í jẹun àwùjọ tì. Mo wí pé ọ̀nì ni mí, ojú a máa tì mí kí n tó gé nǹkan jẹ, ṣùgbọ́n tí n bá gé jẹ tán, ojú a máa tì mí láti pọ̀ ọ́ lẹ̀. Òkèlè tó bọ́ sẹ́nu Abọ́lárìn wá ti wọgbọ́ àwòrán lọ̀rọ̀ mi. Ó kàn ti ń bẹ lọ́wọ́ alábàáhùn táwọn ni. Ó better kéèyàn má sẹ̀mí, kéèyàn má cross path mi. Ó better kí n sọ̀rọ̀ nípa rẹ tàbí sọ̀rọ̀ nípa èèyàn rẹ, má fún mi lésì, má bú mi, má sọ̀rọ̀ sí mi, because you push me more, I open more. Ẹ fi sọ́wọ́ àlàáfíà, that is my motto. Now, báwo ni ó ṣe wọnú ara wọn? Kábíyèsí dórí àpèrè jẹ́jẹ́ as Déjì of Àkúrẹ́. Njọ́ tá a bá sọnù gágá lára yá ni. Ìṣẹ̀lẹ̀ yìí, ìtàn tí mo fẹ́ wọnú ẹ̀ yìí kò tí ì di àrọ́bá. Àwọn tó ṣẹlẹ̀ lójú ẹ̀ wọ́n sọ ọ́ fà wá. Kábíyèsí lọ òde kan lẹ́kọ̀ọ́ ni wọ́n pàdé Madam Onídìrí. Ó dọ̀rẹ́ àpàpàǹdodo. Àwọn tí ń bẹ láàfin jẹ́ kó yá pé Madam Onídìrí máa ń package ara ẹ̀ ní time yẹn tó bá fẹ́ wá kábíyèsí lọ sí palace lákùrẹ́. Ao yóò lọ pẹ̀lú entourage, àwọn ọkọ̀ ńláńlá ló máa gbé lọ. Òun kọ́ ló ní o, ó máa rent ẹni, kò yàtọ̀ sí scammer. So jìbìtì ní ń lu ìran Yorùbá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo sọ́njò ni mo lọ́rọ̀ wa ò tí ì débi owó dídá. Woman yìí gbá account kalẹ̀, ẹ̀sìn sanwó sí i. Sọ̀rọ̀ yín ò ní dàtẹ̀yìn kọ́gbọ́n agétí ajá tá a gé ilé títán tí ṣẹ̀ṣẹ̀ wá ń fa bẹ́ẹ̀ pamọ́. Now, tó bá fẹ́ lọ bẹ́ẹ̀, ó máa lọ pẹ̀lú entourage, kò ní padà lọ́jọ́ tá bá dé lọ Àkúrẹ́. Ìgbà míì a máa padà níjọ́ kejì, ìgbà míì a máa padà níjọ́ kẹta, ó máa lodge sí hotel. Ìgbà tó yá ló di pé tó bá wá, kò sùn lóòtẹ́ẹ̀lì mọ́, ó ti ń sùn nínú ààfin. Kábíyèsí Déjì Àkúrẹ́ gbà náà, Ọba Olúwadáre Adépọ̀jù Adésínà, ó láwọn ìyàwó tiẹ̀. Ìyàwó ẹ̀ kejì lọ́nà ń gbà yẹn, Bọ́láńlé, kọ́lọ̀ wọn fọ̀rùn kẹ́, because woman yẹn ti padà kú after 1 year 12 days tọkọ rẹ̀ nà án. Gbígbọ́ tí mo gbọ́, Onídìrí wà nínú tó ṣokùnfà nínà tí wọ́n na olórí Bọ́láńlé lọ́dún náà lọ́hùn. Bóò ló ṣe farapẹ́ra? Onídìrí ti kó sí kábíyèsí lórí. Àwọn olórí òrí nírè pé yóò fẹ́ ọba. Àlejò ńlá, àlejò pàtàkì, ìyàwó MKO Abíọ́lá ni wọ́n fi ń gbà láàyè tó fi di wọléwọ̀de kábíyèsí. Kábíyèsí wá lọ bí ìnáwó kan lẹ́kọ̀ọ́. According to, torí.
Torí mi ò sí ń bẹ̀, ntí ọ̀dẹ̀ sojú èèyàn yẹn pò ń wà ń bẹ̀. Instead tó fi yẹ kí ọba Déjì Olúwadáre Adépọ̀jù Adésínà kó mú kan náà àwọn olórí ẹ̀ lọ́wọ́, Onídìrí yìí ńlọdúró náà jọ lọ. That same day, ìjọba ìpínlẹ̀ Ondo náà ń ṣe ayẹyẹ kan tó yẹ kí Déjì Àkúrẹ́ ó wà ńbẹ̀. Olórí Bọ́láńlé lọ́lọ́ sojú ẹ̀ ńbẹ̀. Ńbi ìpàdé irú bẹ́ẹ̀, wọ́n máa fún wọn ní souvenir. Wọ́n fún olórí Bọ́láńlé ní souvenir tó yẹ olórí Déjì Àkúrẹ́, that is the state capital of Ondo State. Wọ́n wá fún ní souvenir tó tọ́ sí kábíyèsí. Ẹ̀ bá gbé fún kábíyèsí bẹ́ẹ̀ bá délé. Kábíyèsí dé látòdé tó lọ pẹ̀lú Onídìrí. Olórí Bọ́láńlé ń jíṣẹ́ òde tó lọ, àbí ẹran ní sẹ́là fàbọ̀ fún kábíyèsí lọ́ràn lọ tọ́jọ́ kọ ẹ̀, dandan ni kó wá ṣàlàyé bí wọ́n ṣe rìn. In fact, òde yẹn dùn gan o, gómìnà béèrè yín o, ntí wọ́n fún mi pé kí n mú wá lélẹ́yìí. Mo rò pé madam Onídìrí wá ń suspect olórí pé gbogbo tí wọ́n kó fún kọ́ ló fi jíṣẹ́. Kí ni tiẹ̀? Wọ́n ní ó wá jẹ sàárà ọlọ́jọ́ wọnú epo, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ ní àbíyọ̀ gbàràn mi ṣe é dẹlẹ́rù, ajínigbẹ́ ṣe é dọkọ ẹni, òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. So from there, wàhálà ṣẹlẹ̀. Kábíyèsí bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn kan olórí Bọ́láńlé pé ń ṣàgbèrè, ó ń lójú níta, kò gbọ́ràn sóun lẹ́nu, ń bá yàn jà. Kò sẹ́ni tó máa fojú re wo ẹni tó fẹ́ gba ọkọ mọ́ òun lọ́wọ́. Mo rò pé kì í fojú re wo Onídìrí nínú ilé. Wọ́n lè mọ̀jọ̀jà ta o, ó lè jẹ́ wọ́n mọ́ra wọn lójú, àbá ń tẹra wọn bàtà mọ́lẹ̀, àbá ń sọ̀rọ̀ síra wọn. Onídìrí dẹ̀ ti di ààyò Déjì àná, ọba Olúwadáre Adépọ̀jù. Tó ń tẹnu ẹ̀, wọ́n lé olórí Bọ́láńlé kúrò ní palace, ó padà sílé àwọn parent ẹ̀, ó padà sílé bàbá ẹ̀. Kó tó wá di 2010 tí kábíyèsí lọ pẹ̀lú ọkọ̀ méjì tó kún fún àwọn ọmọ ìjẹ̀ka, ká má pè wọ́n lọ́mọ ìta, kò sẹ́ni tí ò nínú ilé tí ń sùn. Àkọ́kọ́, kábíyèsí dà nǹkan kan sárábìnrin yẹn lára tó mú kára rẹ̀ ó máa ṣí, kára rẹ̀ ó máa bó. Lẹ́yìn ẹ̀ ni àwọn tó tẹ̀lé kábíyèsí wá na olórí lálùbọ́lẹ̀, wọ́n fẹ́ lù pa ìmídélé ni. Àwọn èèyàn tó wà ládùúgbò, àwọn bọ́ìsì àdúgbò ni wọ́n gbà á lè lọ́wọ́ kábíyèsí. Ìṣẹ̀lẹ̀ yẹn ni gómìnà ìpínlẹ̀ Ondo àti àwọn afọbajẹ ni wọ́n dì mú pé ìdójútì ńlá ni fún ọba aládé láti máa jà níta gbangba. Wọ́n yọ lóyè, wọ́n depose ẹ̀ lọ sí ìlú Ọ̀wọ̀ tó jẹ́ ìlú ìyàwó ẹ̀ tí jẹ́ Bọ́láńlé. Kábíyèsí lóṣù 6 níbẹ̀ kí wọ́n tó yan adelé míì, kí wọ́n tó máa bóyè ọba wọn lọ. Ó padà pè wọ́n lẹ́jọ́ later, but unfortunately, nínà tí wọ́n na arábìnrin yẹn kò gbádùn mọ́ látijọ́ náà. Látàkúrẹ́, nílé ẹ̀ tí ń bẹ lákúrẹ́, ilé bàbá ẹ̀ tí ń bẹ lákúrẹ́ yẹn, 141 Hospital Road lákúrẹ́, wọ́n gbé lọ Ìbàdàn. Láti Ìbàdàn, wọ́n gbé lọ sí hospital lẹ́kọ̀ọ́. Hospital Èkó yẹn ló wá kú sí after one year 12 days tí wọ́n ti depose ọkọ ẹ̀. Rabọ́rabọ́ ìjìyà yẹn, ìdójútì yẹn náà ní kábíyèsí ọ̀nà bá kú. Èmi Àkàndá kàn ní kí n wá fún ọ ní tips of iceberg.
Nípa mẹ̀sáyà yín tuntun, áńgẹ́lì mímọ́ tó ẹ̀sẹ̀ dé tí yóò gba Yorùbá Nation fún wa. Ìran Yorùbá ò wá rí èèyàn gidi láti tì í wájú mọ́. Obìnrin àtẹ̀yìntọ̀ lásán làwa tì í wájú, làwa nígbàgbọ́ nínú ẹ̀ pé yóò gba Yorùbá Nation fún wa. A ò ẹni tó wá fẹ́ gbà fún wa ní fọ̀rọ̀ lọ Ọlọ́run, Ọlọ́run tí ò jìnnà sí wa, Ọlọ́run tí ń jí wa, tí ń pa wá lálẹ́, tí ń jí wa láàárọ̀, Ọlọ́run tí ń pèsè jíjẹ àti mímu fún wa, Ọlọ́run tí ń ṣọ́ lílọ àti bíbọ̀ wa, Ọlọ́run tí ò jẹ́ ká ti di àkọlẹ̀ bò, Ọlọ́run tó fún wa ní ilẹ̀ ọlọ́ràá, Ọlọ́run tí ń rọ̀jò lásìkò rẹ̀, Ọlọ́run tó fún wa lóru lásìkò rẹ̀, Ọlọ́run tí ò jẹ́ kó yí ó mú jù nílẹ̀ wa. Ìwá ń ṣẹ̀ṣẹ̀ bá wa bẹ Ọlọ́run, Ọlọ́run tó mọ̀ wípé a nílò nǹkan báyìí. How gullible are we? Kó o lè mọ díẹ̀ nínú ìrìn àjò tí mẹ̀sáyà yín ti rìn, lèmi Àkàndá ṣe mú kékeré ń wá fún ọ. Mò ń wá ẹni tí yóò jà mí yàn, tàbí tí yóò sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí, tàbí tí yóò sọ pé bẹ́ẹ̀ ni ọmọlúàbí máa ń ṣe. Lánàá ni mo pe wúmà yẹn ní Dagboru, lónìí ó ti di dalérú. Kò wá dalérú lásán, inú agbo tó wọ̀ ó bàjẹ́. Ẹni yẹn já from grace to grass, ẹ̀mí ẹ̀ lọ sí, ẹ̀mí ìyàwó ẹ̀ lọ sí. Ìtìjú ńláńlá ni kí wọ́n fìyàn jọba, kí wọ́n wá yọ̀yàn lọ́ba, kóńtọ̀ wá jáde láyé láìpẹ́ jọjọ. Lójú ayé ẹ̀, bọ́ba kan òkú èmi ò lè jẹ, irọ́ ni o. Lójú ayé ẹ̀ ni wọ́n fi jọba mi. So mẹ̀sáyà yín nù o, that is your messiah. Ẹyẹ tí ó dorí kodò bí àdán ò tún sí mọ́. Ńgbà tá a ti ya máàpù Yorùbá Nation, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní poster boy. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe jákẹ́ẹ̀tì fíìmù, ẹnìkan lè máa bóòdì ńbẹ̀. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní poster boy Yorùbá Nation. Ó kàwé kò kàwé o, kọ̀ọ̀kan wá. Tẹ́ bá ti wá fi bí sú, ẹ ti pa struggle yìí. Madam Dúpẹ́ Onítìrí kò like Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kò dẹ̀ gbà ti Professor Banji Akíntóyè, kò bá kankan nù wọn ṣe. Bọ́ bá pè wọ́n, àwọn kan, àwọn èèyàn kan ló ń force ẹ̀ pé kó pè wọ́n. Ó rí wọn gẹ́gẹ́ bí ẹni tó ti slow jù, òun fẹ́ gba fast lane. Fast lane tó fẹ́ gbọ́ ọgbọ́n jìbìtì ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lè ní ẹ̀ máa dáwó, lè gbá account síta. Èmi Àkàndá ò ní sọ jù bá ń lọ fún tòní. Mo ti ní mi ìfẹ́ fa program yẹn gùn, but lọ́kàn mi ó dàbí ẹni pé ó tún ti ń gùn sí i. Olóòótọ́ yìí lẹ́rìn, olóòótọ́ kì í lẹ́rìn. Àwọn ọmọ wí tiwa o. Bẹ́ẹ̀ yín bá lè gbà déédéé ni o, bẹ́ẹ̀ bá sì gbà déédéé ni o. Ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń ṣe lónìí, ní tí mò ń gbìyànjú àti sọ fún yín ni pé ńlọ̀lá ó béèrè lọ́wọ́ wa o. Gbogbo ẹ̀dá tó ń bẹ nílé ayé ńlá kọ̀tàn, ẹ̀ yá gbìyànjú ẹ̀ kọ̀tàn rí. Mo ní ká ẹ gbìyànjú ká ẹ kọ̀tàn tó dáa. Ẹ̀yin kọ́ yìí, Àkàndá ń relé, ká ẹ má bàa dárò. Bẹ́ẹ̀ bá dárò, ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ like, ká ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ni o, ẹ má pè mí o, ẹ send message sí mi lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, èdè àti àṣà Yorùbá ò ní wọ́mi, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọ́n. Ilé ti yá, wọ́n lọ lè mí náà nù.
Ilé ti yá, Àkàndá mò ń relé mi o, Ti ń lọ.